Alabi, your wahala not too much. Hey. Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wey face cap o. Hey. Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wey face cap. Wetin you no know, you go dey talk say you sabi. Wetin your power no reach, you go dey talk say you fit do. Wetin you no know, you go dey talk say you sabi oh. Wetin your power no reach, you go dey talk say you fit do. Alabi oh, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe. Alabi oh, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe. Torí ẹnu ẹ, ó lè kó bá.
Àwẹ̀
Tó bá tọ́ àtúgbà 10. Èyí máa gbọ́ lóṣù 3.
Irọ́ ni.
Ah, èmi dẹ́bi àwẹ̀. Èmi dẹ́bi àwẹ̀.
Dàbí
Ẹ̀jẹ̀ lóde.
Inú kan ń kó mi nìyẹn.
Èyí pẹ̀lẹ́.
Ah,
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Màá tún sáré lo tọ́ílẹ̀tì ni o.
But o ti tọ́lẹ̀tì lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ yẹn o, nígbà tá à ń bọ̀.
Ẹ́ẹ́, tí ẹ wàá yé mi o, bí àwọn tá a fi jẹ sàárì yẹn ni. Mi ì dẹ̀ ń jẹ Magí, bí a Magí tó fi ṣe ọbẹ̀.
Ok, Magí yẹn ti máa pọ̀ tó ló jẹ tí wọ́n ṣe.
Mi tún sáré lo bẹ́ẹ̀.
Ok, pẹ̀lẹ́.
Ah, inú yẹn ń run mí gan o. Ah, yé.
Az tó lóun ṣe bẹ́ẹ̀ tó ń kó tọ́lẹ̀tì az ara wọn fi mí sí ẹ̀rọ. Àfáà six. Ok.
Wetin your power no reach, you go dey talk say you fit do. Alabi oh, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe.
Lọ́wọ́ bá ṣe. Ah, hey, bread jẹ́rìí gan. Kó má ní kankan ó lọ tẹ̀ ẹ́. Kó ló ṣẹlẹ̀ lé.
Ní aago 7 7 sọ̀sọ́ àìwá 2:30. Ìwà kan kú bá mi.
Wetin your power no reach, you go dey talk say you fit do. Alabi oh, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe. Alabi oh, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe. Torí ẹnu ẹ, ó lè kó bá ọ. Jọ̀wọ́ rọra ṣe, ó dẹ̀ rọra ṣe. Àníkẹ́nu rẹ kó má kó bá ọ. Jọ̀wọ́ rọra ṣe, ó dẹ̀ rọra.
Az ń sọ. Àfáà six. Inú ìwọ́n tán.
Ah, Jàmú. Mo má bínú o. Ah, kó àwọn kan bẹ́ẹ̀. Ah, wọ́n lọ máa ṣe yàn. Wo ara mi ti fúyẹ́. Ah, kò dá kí wọ́n máa mú nǹkan mọ́ra o.
Ààrẹ fúyẹ́ àpò wúwo.
Ah, ó fúyẹ́ ni.
Ó fúyẹ́ ni.
Ẹ̀ ó yá já máa lọ.
Ah, nísìnyí wọ́n bọ̀, kò sí wàhálà. Ah, a máa lọ, mo fẹ́ fi wọn kan hàn.
Ẹ̀
Ẹ nísìnyí. Az az.
Àbí.
Az az. Àbá az. Ó mọ fíìmù kan ó ṣẹ̀ jáde nísìnyí.
Fíìmù sọ̀rọ̀ fíìmù tún délé báyìí.
Ó ní sùúrù. Ṣé o mọ Lékan Látúnjì? Òun ló ṣe Life of a Single Father.
Ok.
Wàá wò ó, tó bá rí wàá láìkí ẹ̀ gan-an ni.
Ah, ẹni ṣe wá jọ mí báyìí.
In fact, ó tún wá nírùngbọ̀n. Ó dúdú, inú ẹ̀ wá rí sọ̀rọ̀.
Èèyàn méjì méjì lọ́dọ̀ ìdásá.
Méjì tó lọ́mú dáyọ̀ wo wo wo. Ó sọ pé òun fẹ́ lọ tọ́lẹ̀tì. Ó wá bẹ̀rẹ̀ oúnjẹ búrẹ́dì, ó tún mu sọ́ọ̀dù lórí.
Èwo làtọ́ jáàmù? Ah, ó ti ká mi, ó ti ká mi náà ni àbí.
Ṣó dáa kí wọ́n máa tàn mí? Àdẹ̀jọ wà báyìí ni o, ṣó dáa kó máa tàn mí?
Mo jẹ́ èso tọrọ. Wọ́n ní ẹni tí ò bá gbọ́n làwẹ̀ ń gbọ́n. Tá bá débi àdúrà ń sìn, wọ́n máa rí wọn láì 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 nínú àwẹ̀.
Ọgbọ́n gbogbo wọn dá sí o.
Irọ́ ni. Àbọ̀ wọ́n tún máa mú nǹkan lé.
Kò sára tí wọn kì í dá. Ẹlòmíì fi ó fi gbó gbéra. Igbó gbàgbé ọtí gbọ́. Kí lèmi máa ṣe yẹn búrẹ́dì àti kiri lásán.
Díẹ̀ ń bèrè kankan. Ẹ̀ẹ̀kan tó lọ tọ́lẹ̀tì ń bẹ̀ yẹn, mélòó ló jẹ́ ń bẹ̀? Wọ́n á parí ẹ̀yìn báyìí. Kò sí wàhálà. Ẹ̀sẹ̀.
Ó yẹ kó rí ìwọ náà ti já sí Ẹ ò ní ẹ ó ti lọ, wá sọ pé
Àbá sí Ẹ ó ti yé mi. Bad luck. Gum. Ó ti wà ní. Ó ti mú lọ́ọ́ dáwọ́ nìyẹn.
Jẹ́ ká máa lọ sẹ́yìn tó
Ẹ kò fẹ́ tó rí wa.
Wetin your power no reach, you go dey talk say you fit do.
Ọ̀rọ̀ náà tá a gbọ́ yìí, nítorí ká máa gbọ́ ní gbogbo ìgbà yìí. Kì í sínú Ramadan nìkan ló yẹ ká máa gbọ́rọ̀ lọ. Àwọn èèyàn wa, wọ́n sọ sórí rédíò, wọ́n sọ sórí tẹlifíṣàn, oríṣiríṣi wáàsí là ń gbọ́. Ẹ jọ̀ọ́, nígbà táwọn bá wa parí, kí ló tá lè mọ̀ gbọ́ lọ? À ń fi èyí rọ àwọn èèyàn wa wípé táwọn bá ti parí, ká má kò ṣe ọ̀nà kúrò. Kó jẹ́ káwọn èèyàn máa gbọ́ wáàsí ní gbogbo ìgbà. Èyí tá a gbọ́ yìí, Ọlọ́run má ṣe ní ìbàlẹ̀ aburú.
Àmín.
Lákòójọ tọ́jú ìwà tí mo fẹ́ lè.
Àmín.
La hawla wala quwwata. Àmọ́ bóyá ààrẹ ni tó ní ìbéèrè kan tàbí méjì.
Àfà, níbi
Tọ́ ìṣúná.
Ìbéèrè mi ni wípé bí a ṣe wà ní àsìkò Ramadan yìí, tí èèyàn bá wá ṣe mistake tí ò mọ̀ọ́mọ̀ tó lọ mu omi, ṣé àwẹ̀ ti bàjẹ́ àbí àwẹ̀ ṣì dúró? Ìbéèrè mi kejì ni pé téèyàn bá fọnu lásìkò Ramadan tá a wà yìí, ṣé àwẹ̀ ṣì dúró àbí àwẹ̀ ti já? Ìbéèrè mi nìyẹn sà.
Ṣé ẹ rí ẹni tó ń mu omi lọ́wọ́? Tó jẹ́ pé ẹnìkan ló máa ń sọ pé, "À, ṣé wo gbààwẹ̀ ni?" Wọ́n á, subhanallah, mo gbààwẹ̀. Lẹ́ni tí ò mọ̀ ọ́n mọ̀ o, fún nǹkan tó ṣàwẹ̀ rẹ̀, ó máa bá àwẹ̀ rẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé ó mọ̀ ọ́n mọ̀ ni, tó mọ̀ ọ́n mọ̀, yóò gba àwẹ̀ 60. Shahraini mutatabi'aini. Oṣù 2 tí ó tẹ̀lé àwọn yóò fi gbà àwẹ̀ láti fi tọ́ràn ẹyọ kan ṣoṣo tó mọ̀ ọ́n mọ̀ tó já. Ìyẹn bẹ́ẹ̀. Ṣé wá rí tẹnu fífọ̀? Wọ́n jẹ́ ká mọ̀ wípé òórùn ẹnu aláàwẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ó gbayì, ó gbẹ̀yẹ ju òórùn àlìmísìkì lọ. Àlìmísìkì ni lọ́fíńdà tó jẹ́ wípé ó fẹ́ gbayì jù lágbàáyé tí òórùn rẹ̀ dáa jù. Wọ́n wá ní òórùn ẹnu aláàwẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó gbayì ju àlìmísìkì lọ. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe dá wa ò dọ́gba. Ẹlòmíì ń bẹ tí ò bá fọ ẹnu, nínú ara gan yóò mọ ṣàárẹ̀. Tó jẹ́ pé yóò hàn lójú rẹ̀ pé nǹkan ṣe. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run rí àníyàn rẹ̀, ó sì mọ bóun ṣe dá. Kò sí láì fi ńbẹ̀. Kó lọ fọ ẹnu rẹ̀, máa bá àwẹ̀ rẹ̀. Náà.
Èmi náà ní ìbéèrè. Ẹ jọ̀ọ́, ẹ̀rọ bá àsìkò tá a wà yìí, àsìkò ooru la wà yìí. Wọ́n á fẹ́ béèrè pé ṣé lọ́sàn-án àwẹ̀ tóoru bá ń múyàn, ṣé èèyàn lè bomi sára kára tutù? Àti wípé ṣé tí omi tó fi wẹ̀ yẹn tó bá kán sẹ́nu èèyàn, ṣé kò bàwẹ̀ jẹ́?
Ẹ ṣeun. Ṣé ẹ mọ̀ pé tá a bá fẹ́ ṣe àlùwàlá, dandan gbọ̀n ni á fomi sẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Kì í sì ṣe pà ń gbé mi. Tó túmọ̀ sí pé àwẹ̀ wa ò bàjẹ́. Èèyàn lè wẹ̀, ṣùgbọ́n tí kì í ṣe wípé ó ń mu omi. Kò sí láì fi bí kéèyàn wẹ̀. Tára bá gbẹ, a lè bọ́ sílé ìwẹ̀ ká ṣí omi sórí, ká wẹ̀. Even tó bá jẹ́ pé agbègbè tá à ń gbé, agbègbè olódò, odò tó tutù dáadáa, a lè lúwẹ̀ẹ́ ńbẹ̀, a lè lọ lúwẹ̀ẹ́. Kò bá àwẹ̀ wa jẹ́. Nítorí wípé Ọlọ́run dá wa dọ́gba. Ṣọ́rọ̀ mi yé? Islam ò sọ wípé ká lọ́bùn. Ẹlòmíì tó lọ ṣiṣẹ́ inú oòrùn tó ti làágùn fún wákàtí 3, táwọn ní àwọn gbààwẹ̀ ni kò gbọ́dọ̀ wẹ̀. Kí ló dé? Ó wọnú ilé kó bomi sára kára rẹ̀ ó balẹ̀. Kò sí láì fi bẹ́ẹ̀.
Èmi náà ní ìbéèrè o.
Náà.
Bí mo ṣe jóbìnrin ní ìsìn, bí mo sì ṣe wà ní àwẹ̀, bí ẹ̀gbọ́n mi ọkùnrin àbí àbúrò mi ọkùnrin tá a jọ ń gbé ládùúgbò, kí n kàn mọ́ wá bọ̀, ó kàn wá so mọ́ mi gbàm, ṣé àwẹ̀ mi sì dúró?
Ṣé rí ìbéèrè yẹn, ó dáa púpọ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé bí kò sí dáa ká sí inú àwẹ̀, Ló já sí wípé lẹ́yìn ààwẹ̀ náà a ò gbọdọ̀ ṣe é. Ṣé ẹ rí ààwẹ̀, ó dàbí bí ìgbà téèyàn sí ilé ẹ̀kọ́ olóṣù kan téèyàn fẹ́ fi lọ kọ́ báwo ni yóò ṣe lo oṣù 11 tó kù. Téèyàn bá tẹ̀lé gbogbo ohun tó ń ṣe nínú ààwẹ̀ fóṣù kan, oṣù 11 tó kù kó máa lò lọ bẹ́ẹ̀. Yàtọ̀ sí wípé kò fi gbogbo ọjọ́ gbààwẹ̀ o. Wípé gbogbo àwọn nǹkan tí mò ń ṣe nínú ààwẹ̀ yìí mo fẹ́ máa ṣe nínú àwọn oṣù tó kù náà. Ṣé ẹ mọ̀ pé ìgbésí ayé ò rọrùn? Ṣé rí dídì mọ́ra ẹni kò sí láìfí ńbẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ sí opposite gender, kò dáa tó. Ẹ sọ pé tí kì í ṣẹlẹ̀, kódà kó jẹ́ ẹlẹ́sìn yín náà. Tí ẹni tí ẹ ti jọ ń fojú ẹ̀gbẹ́ kan wòra yín, èyí lẹ wá dì mọ́ra yín gbàgbé, ẹ mọ̀ pé lásìkò náà, magnet ni ó máa magnetize. So connectivity kan máa wáyé ńbẹ̀ yẹn. Ẹ̀mí yín yóò sáré ro nǹkan kan. So ó ṣeé ṣe kó má bá àwẹ̀ jẹ́, ṣùgbọ́n kó kó àìsàn bá àwẹ̀. Àwẹ̀ ń lè mọ́ dòkú, ṣùgbọ́n kó ṣàárẹ̀. Ká sá fún àwọn nǹkan tó lè ba àwẹ̀ wa jẹ́, tó lè dín ládàá àwẹ̀ wa. Èyí tá a ṣe kọ́ ló ń gbà lẹ́sẹ̀ kan.
Àmín náà.
Ọdún yìí kó má ṣe lópin fẹ́yìn.
Àmín.
Ẹ jẹ́ ká tẹ́wọ́. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Faghfir lana warhamna anta maulana fansurna alal qawmil kafirin. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun alal mursalin. Walhamdulillahi rabbil alamin.
Wetin your power no reach, you go dey talk say you fit do. Alabi o.
Gbàmí, ah, bó ṣe àwọn ọmọ ẹ̀ ó lé dé o.
In fact, ẹ náà kó lóòrò ní àbí nípo ni. Kí ló wà ń bẹ̀? Iyọ̀, iyọ̀ tí jólè.
Ìwọ ló mọ̀, mi ò tiẹ̀ mọ tẹ̀sán, ó dùn ẹnu. Àbẹ̀ kí ká má parí àwẹ̀.
Tó mò ń gbúrò sá.
Kò sí ìta ló máa wọ àbí ìta ló máa wọ.
Ọ̀rọ̀ bẹ́yà.
Ìyá tó bá wá bí ṣe kó já àmúgbó àbúrò náà fẹ́ wá ṣe mọ́tà ni.
Ọ̀bẹ ọlọ́tí.
Tàbí wéèrè, àbẹ́ fòkù fọ́ lórí.
Ẹ̀kún mo rí AZ àti Jamiu rà. Báńkì orí ẹ̀ ò pé ẹbọ lọ gbé síbi kó jọyán. Wọ́n máa ń kí ní ìgbẹ́ni lẹ́nu gan. Ọ̀tọ̀ ní nǹkan tí mo rí. Wọ́n sì ò ní parí. Níbo lọ̀nà wá wà báyìí? No get this day for eh. Na this day for ẹbọ ní àwọn wèrè gbé sílẹ̀.
Olórí ẹ̀kọ́ ló bá fẹ́ rà ó rà pé ejò ló ti placenta wò. Olórúkú ah báńkì efi lọ jẹ́ parí fún àwọn èèyàn.
Báńkì ọtí ti pọ̀ jù. Wọ́n bá wọn kọlà máa mọ tí yóò mo ṣẹ̀gbá lè nìyẹn.
Ilé bọ̀lá ni o.
Àwọn ìyá ẹ̀ ló máa jẹ bọ lọ́sàn-án rẹ̀.
Wọ́n sọ pé kọ́kọ́ yìí.
Ó kàn jọ́ ni kì í ṣe bọ́.
Ẹbọ là ń jẹ ṣé ibo láti yẹ ilé ò yàtọ̀ sórí ìta.
Ó bẹ̀rẹ̀ ní jẹ́ òkú.
Wo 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 Jamiu, ó ti ń yójú o, olùsáré jẹ gbogbo ẹ̀ pọ́pọ́pọ́pọ́ yìí o. Tó bá dàn, á tì o, á tì o.
Máa wọ̀ ọ́ rí, Máa kún powder sí Máa kún powder sí tè ètè bá.
Look door. Look door. Tó bá ń sọ̀rọ̀ kó máa ràn ṣàgà ọ̀rọ̀ bọ̀ tó máa ń sọ á jẹ́ sí.
Gbogbo
Máa ṣe o.
Tí ó bá tó ẹ̀ tá a bá ṣí ni, ìyá sọ̀rọ̀ kan fún jíìtì kan wà.
Tó sọ̀rọ̀ jù inú àwẹ̀ la wà o. Àwọn ọmọ kọ́rọ̀ ọmọ náà ni. Gbogbo kọ́ ló fi jọ̀gá ẹ̀ jí kẹ̀mẹ́.
Ó pọ̀ Ó láì ògiri.
Káàlàbà.
Ìjì kẹ̀mẹ́.
Araba ni. Araba ẹ ò mà ní kò ní kàn.
Èjì kejì.
Àwọn aṣáájú wa o.
Ìyá ìbílẹ̀ ìtẹ̀.
Dami máa lè kọ́kọ́ lágbára lẹ̀ o. Mo tó máa sọ̀rọ̀ Arsenal Chelsea tó máa rán sọ̀rọ̀ yọ̀yọ̀yọ̀ wọ́n á mọ̀ pé ó gbàwẹ̀ o.
Mo ti
Owó tiẹ̀ lẹ̀ wọ́n ẹnu wọ́n ẹnu à. Wàá máa sọ̀rọ̀, wàá máa tó bá dé ta bomi sẹ́nu ó torí àwọn kí ni wọ́n máa rá sí èdè tí bẹ́ẹ̀ bá ṣe igi tó bá mú ẹ̀mí ọmọ ẹ rí o. Ọkì mi o. Ìyá kó wọn kọ́ máa lọ kémi bọ́lẹ̀ láàrin 5 minutes máa lọ.
Wọ́n bá báyìí máa pa báyìí.
Wetin your power no reach, you go dey talk say you fit do. Alabi o, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe.
Nígbà tí mo pè é, nǹkan tẹ́ sọ ni wípé ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀, kí ló dé tẹ̀ tẹ̀ ládé?
Àwa ẹ má bínú, mò ń sáré ṣe àwọn kan nílé nìyẹn, òun ló jẹ́ kí n pẹ́ lẹ́yìn bẹ́ẹ̀.
Ṣe rí lára àwọn ìwà tí wọ́n fi ń mọ mùsùlùmí dáadáa, tí wọ́n fi ń sọ wípé mùsùlùmí gidi lélẹ́yìí, òun ni kí èèyàn tẹ̀ ládé. Ṣé ti gbọ́? Ọlọ́run pẹ̀lú wa. Mo ṣe ní ọ̀rọ̀ kan ni mo fẹ́ fi tó yín létí. Ẹ ṣáà mọ Alájà Bẹ̀bẹ̀rẹ̀. Àwọn ni wọ́n pè mí, wọ́n fọ̀rọ̀ tó mi létí. Wọ́n ní sàká àwọn lọ́dún yìí, àwọn ń wá ẹnìkan tí àwọn fẹ́ gbé. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé sàká ní yíyọ, pàtàkì ẹ̀ náà ni wípé ń fi sọ ẹlòmíì di èèyàn. Kì í ṣe eléyìí tá a fi kélékélé tá a máa há kiri. Wípé ẹni tá a bá gbé sàká fún lọ́dún yìí, tí kò bá lè yọ sàká lọ́dún tó ń bọ̀, kó má pẹ̀lú àwọn tí yóò tún gba sàká. Nígbà tí wọ́n wá sọ fún mi, ìbéèrè mi ni wípé ẹ dákun, nínú Àáfàá Abdulazeez àti Àáfàá Jamiu, tẹ́lẹ̀ yóò gbé káfà.
In fact, tí bá ní parọ́, àfáà Àṣìṣe ni ká gbé fún ọ.
Kí lẹ rí?
Nítorí pé àfáà Jamiu, wọ́n kàn máa ń jẹ sàrí lásán ni. Tó bá ti dọ̀sán àwẹ̀, wọ́n máa ń jẹ́ àwẹ̀ fa.
Subhanallah.
Bẹ́ẹ̀ ni, mo ti rí wọn lọ́jọ́ kan rí.
Wetin your power no reach, you go dey talk say you fit do. Alabi o, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe. Alabi o, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe. Torí ẹnu ẹ, ó lè kó bá ọ. Jọ̀wọ́ rọra ṣe, ó dẹ̀ rọra ṣe. Àníkẹ́rù rẹ kó má kó bá ọ. Jọ̀wọ́ rọra ṣe, ó dẹ̀ rọra ṣe. Hey. Alabi the vendor, eh, your wahala tie plenty wrapper. Alabi the vendor, eh, it's your palava wey face cap o. Alabi the vendor, eh, your wahala tie wrapper wey strong. Alabi the vendor, your palava wey face cap.
Àṣìṣe já mi sí kinní báyìí. Ẹni tí ó gbọ́n báyìí, òun làwọn nílò. Ah, láyé bí kọ́, àwẹ̀ kò ní ẹ́fà gbòmí mọ́ láyéláyé. Ah, iyọ̀ fọ́nù láìsí yìí o. Ah, ìyá yẹn kọjú sí i, ó kọjú sí i. Iyọ̀ wà kò sí yọ̀ ńbẹ̀. A máa pàdé lọ́hùn. Àbọ̀mọ́ tí mo ń jí, ó jí iyọ̀ ọbẹ̀ jẹ ni. Ah. Ah. Let that go first.
Subhanallah. Allahu Akbar. Eré jẹ́ ìwà tí ó dára rárá. Ṣé wàá rí i pé ọ̀rọ̀ tí àánú wọn sọ̀rọ̀ fúnra tó sọ wípé ká máa gba ẹ̀rù, ká jọ máa jíròrò. Ẹ rí pé ẹ ti ṣe ìtọ́sọ́nà kan fún mi mẹ́rin. Ẹ wá ṣe kankan fún mi. Ẹ bá mi rí Àfáà Abdulazeez fún mi rí ẹ tí a bá ti ṣe nǹkan. Wọ́n fún ọgbọ̀n.
Wetin your power no reach, you go dey talk say you fit do.
Àfáà Azeez, àfáà Aluajud sọ pé ìkan nínú àwọn aláàjì wa nínú abẹ́ yẹn sàká èyí tó jẹ́ kó tóbi nínú ọdún yìí. Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ sọ pé ìkan nínú ẹ̀yìn àti àfáà Jamiu náà fẹ́ fẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n Ìgbà tán sọ yẹn, èmi fúnra mi sọ pé ẹ̀yin nìkan gbé fún.
Èmi kọ́ gbé fún.
Bẹ́ẹ̀ ni, èmi fúnra mi mọ̀ pé àáfàá Jamiu ò kì í gbàwẹ̀.
Jamiu, ó máa ń járun, ó máa ń jàwẹ̀.
Mo tẹ̀ ti rí wọn, èmi fúnra mi ti rí wọn.
Tó jáwẹ̀.
Tó jáwẹ̀ yẹn mo ti rí wọn. Nǹkan tán sọ nìyẹn. Mo tẹ̀ ti wá yín wáyé lánàá gan tí mi ò bá yín lé.
Ẹni olówó jíṣẹ́. Ẹ kò wá sí wàhálà. Ẹ ṣe gbọ́. Tó bá ti rí pé ẹ sọ̀rọ̀ dáa, òbí yẹn á gbó lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi kí wọn, ẹ bá mi kí àfọ ìwà ní àpò àpá.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ ṣe gan.
Kò sí wàhálà.
Ẹ ṣe gan.
Ẹ ṣé gan. Ẹ dẹ̀ kú oríire.
Ó ga, oríire ńlá ni o.
Yes.
Oríire ńlá ni o.
Ẹ kú oríire.
Ẹ ṣe gan jàre. Kí ló ṣe máa ń ṣí dẹ̀ bàjá látàárọ̀?
Orí ò tiẹ̀ yé mi, ó kàn ń ṣe bálabàla ni.
Ọ̀rọ̀ epo ní o, torí ẹ̀ẹ̀mejì tẹ́ ti gbé mi rí báyẹn ń dẹ́gbẹ́ ẹ̀ ni ẹ máa ń sáré epo. Mọ̀ ẹbí ẹ̀ẹ̀mejì náà mo ti máa ń tì wọlé fún. Ẹ má rí epo sí máa ń ṣì nà.
Bàbá àṣìṣe, epo kọ́ ló ń ṣe lé, bíréèkì ló ń ṣe.
Epo, ẹ̀ẹ̀mejì tẹ́ gbé mi epo ló fà. Epo ni.
Àwọn tó bá gbé mi gbó lọ yín o.
Irú ọdún tí ẹ kẹ́ gba 500, gba 350, ṣẹ́ gbòó ni ẹ gbòó nà. Ẹ má rí epo sí.
Sí bàbá, kò àgbádùn méjì.
Wetin your power no reach, you go dey talk say you fit do. Alabi o.
Ìyẹn Z náà. Ok, kí ló wá sọ gbàgbé mi yẹn sọ̀rọ̀?
Ẹ kò sọ kọ́kọ́, kàn rẹ́rìn náà, nínú ẹ̀ ń dùn ni.
Inú ẹ̀ ń dùn ni. Ó ti yé mi. Gbogbo àṣírí tó wà láàárín èmi àti AZ, ìsìn ni màá sọ gbogbo ẹ̀.
Àṣé lára mi.
Ìyẹn má wọrí, nǹkan tá a sì ti lè fi jóná, ẹgbẹ́ pátá ló máa gbọ́. Àti pé ẹ má wọ ẹni tá à ń gbéyàwó bó àbá ni kò kí ń ga wọn. Ìyẹn fọkànbalẹ̀, gbogbo pátá lẹ máa gbọ́. AZ.
Wẹ́, kò sí wàhálà. Normally ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, mo pé ah, ọ̀rọ̀ yìí mi gbọ́dọ̀ máa sọ fún apá Jamiu, ó yẹ kí n wá sọ.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé gan.
Wetin your power no reach, you go dey talk say you fit do.
Tọ́lọ́run gbà fún ẹ. Kò sí ní téèyàn ṣe tó gbé, kò sì sí kọ̀rọ̀ kan tí ń bẹ tọ́lọ́run ọba ò rí. Àfáà Jamiu, ààwẹ̀ tá à ń gbà lọ yìí, ẹ rí bó ṣe rí lápá ọ̀dọ̀ tiyín, báwo làwẹ̀ náà ṣe rí?
Àfà, ẹ ṣeun, àwẹ̀ lọ dáadáa. Kódà èmi a máa jí lóru, màá tún máa yan náfìlà bẹ́ẹ̀ ṣe kọ́ wa.
Ó fi jọ. Ẹ jí lóru, ẹ yan náfìlà.
Bẹ́ẹ̀ ni àfà.
Ẹ wàá jẹ sàárè.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dọwọ́ ọ̀sán, ẹ tún pa lọ.
I also be like, a gbọ́dọ̀ ṣe tán àfà, ẹ kọ́ wa bẹ́ẹ̀.
Ẹ kì í fi kọ́ panu lọ́sàn.
Pẹ́rẹ́.
Ẹ̀yin Àfáà Sùlẹ́mọ̀n.
Náà.
Wọ́n mà ní ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀.
Ah, bàbá wa, irọ́ ni wọ́n ń pa o. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń jáwèé lọ́sàn-án. Ah, rí wọn bẹ́ẹ̀ méjì mẹ́ta.
Àfáà Jamiu.
Bẹ́ẹ̀ ni.
Àfáà Jamiu. Jamiu. Nígbà tí fún wa.
Àfáà Jamiu.
Láì ṣọmọdé.
Àfáà Jamiu.
Sọ fún wọn pé irọ́ ni.
Àfáà Jamiu lẹ́yìn sọmọ kékeré. Àdúró yín ń já àwẹ̀. Ẹ ti dárò. Ẹ gba oṣù 2 gbáko. Ṣàhàráyé ní mùtàtàbí àyìnì. Ẹ gba àwọn oṣù 2 tí ó tẹ̀léra wọn. Nítorí pé ẹ mọ̀ ọmọ ìjà wọn.
Èmi mo ní ọ̀fà, mo ń fagídí gbà.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan kékeré kọ́ lẹ ṣe o. Kò sí ìdí náà fún yín láti já àwẹ̀. Kò sí nǹkan téèyàn sọ́dọ̀ wọn ò rí. Ẹ̀yin ẹ wò ó. Alhaji wa Abdulkareem kọ́ ló ń ṣe dáadáa fún wọn.
Àlámà.
Àwọn ni wọ́n wòye pé sàká àwọn lọ́dún yìí, àwọn fẹ́ ká bá wọn gbé fẹ́ nìkan. Sàká tá a sì ń wí, sàká tó lóòrìn rẹ̀ tó jẹ́ pé ó sọ ní dọlọ́là. Àwa wòye pé tara fẹ́ gbé fún, a fẹ́ gbé fún Àfáà Abdulaziz.
Tọ́ sí wọn, ẹ kú oríire àfáà. Tọ́ sí wọn.
Nítorí pé àwọn ò ṣe bíi tiyín. Wọn ò sọ Ìsìláàmù lẹ́nu. Sẹ́ni báyìí. Àwẹ̀ tí wọn ò bá bí tọ̀dọ̀ yín. Èyí tẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin ẹ má máa wúrú àwọn wà báyìí. Ìfún àmọ̀nà fìkì ni. Tó bá jẹ́ pé ara ní ìyá tẹ́ ẹ̀ lè gbà wẹ̀, á mọ̀ pé ara ní ìyá. Àfáà Jamiu, ẹ lọ tó bá o.
Ìwà tẹ̀ ń wúyọ àwọn kò gbọdọ̀ bá lọ́wọ́ yín o. Ẹ jẹ́ ká kọ́gbọ́n lára àti àbá àgbẹ̀ àti àbá àbùdá àbá ìdára. Ẹ wo ẹ̀yin yẹn, ààwẹ̀ yìí bó ṣe jẹ́ ọ̀rọ̀ yàn tó náà.
Àfà, ẹ dákun, ẹ jẹ́ kí ìkan nínú àwọn àáfà, bóyá àáfà Abdulmalik, kó lọ wo nǹkan tí àáfà Abdulaziz ń ṣe àbí tó ń ṣe níbẹ̀ yẹn. Ẹ dákun àfà.
Kò sí nǹkan tó ń ṣe wọ́n.
Ẹ ṣáàjì kan lọ wo àfà.
Abdulmalik, ẹ dákun, ẹ bá wa yọjú sí àfáà Abdulaziz káwọn tí wọ́n ń ṣe tàbí tó ń ṣe wọ́n. Ọlọ́run ní dárí. Ẹ wo, ẹ jẹ́ ká fi ti àfáà Abdulaziz ká fi ṣe àríkọ́ṣe. Tó bá sọ pé èèyàn jẹ́ àríkọ́ṣe dáadáa, àríkọ́ṣe dáadáa làfáà Abdulaziz. Ẹ lọ́wọ́ ó lè kí o wọn náà kó tọ́ wa wá sí. A ò lè sọ.
Nǹkan tí mo rí yà mí lẹ́nu. Ìgbà tí máa débi tí Abdulrasaq àfa Abdulrasaq ṣe wà, mo rí wọn tí wọ́n ń bi ráìsì.
Allah. Oúnjẹ tí wọ́n jẹ sáré wọ́n ti ń bí wọn.
Kí ni oúnjẹ sàárì wọn?
Àfáà Abdulaziz, ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ àfàsì.
Wọ́n ní ẹ̀ ń bì.
Bẹ́ẹ̀ ni, mo ní malaria díẹ̀. Ẹ mọ̀ pé àìsàn tí ó máa ń ṣe àwọn yìí ni malaria.
Ah, ẹ wò ó, ẹ nílò pé kí àwọn olùtọ́jú kí wọ́n tọ́jú yín o. Kí ẹ jẹun, kí ẹ lo oògùn, kára yín ó balẹ̀. Tí ara bá wá balẹ̀, tó bá dọ̀la tára yín bá ti gbé, ẹ lè tẹ̀síwájú.
Ẹ wo, mi ò fẹ́ já o. Torí ẹ tó bá jáwèé, ó ní iye àwẹ̀ tó máa gbà tó máa fi rọ́pò.
Rárá, àṣẹ rí tọ̀dọ̀ tí ń yàtọ̀ sí ti ẹni tó mọ̀ọ́mọ̀ já àwẹ̀ o. Ẹyọ kan tẹ̀yìn díhùn lẹ́ẹ̀padà san padà, kì í ṣe tẹni tó mọ̀ọ́mọ̀ já àwẹ̀ rẹ̀ wò.
Àáfà, ṣé kí n sọ̀rọ̀?
Kí lẹ fẹ́ sọ, àáfàá Jamiu?
Má fọwọ́ tó, má fọwọ́ gún mi. Kí ló tó fọwọ́ gún mi tó ń jábílẹ̀ kan náà? Ah! Kí ló ń jẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀? Ṣé kí n sọ̀rọ̀ àáfà? Nígbà tá a ti wà yín báyìí nìkan lẹ́nu náà ká àbùkù sí. Pé mò ń já àwẹ̀ lọ́sàn-án, mò ń jẹun lọ́sàn-án àwẹ̀. Àjọ ń jẹ́ àtàfà àṣìṣì ni. Àjọ ń jẹ́ ni, bẹ́ẹ̀ ni. Àjọ ń jẹ́ ni o.
Àáfàá Azeez, èyí náà. Ah,
Ọlọ́mọ ẹni tó ń sin òun.
Mo sì ń gbẹ̀rí wọn jẹ́ látàárọ̀.
Kódà ìrẹsì tó jẹ ká tó débí láàrin 30 ìṣẹ́jú pẹ̀lú pọ̀nmọ́ tó lọ bí dàbí.
Wetin your power no reach, you go dey talk say you fit do. Alabi oh, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe.
Ìwọ ló fẹ́ fún ní sá níbi tẹ́mi wà. Máa ṣe wàhálà lọ́sùn, máa ṣe wàhálà lóru, máa kọmi sí mọ́ṣáláṣí, máa ṣe gbogbo ẹ̀, àgé gbogbo ẹ̀ náà fọ̀. Ń da gbogbo ẹ̀ sí kó o lè bí dáadáa. Wàá fẹ́ bì pa, wàá bì.
Wetin your power no reach, you go dey talk say you fit do. Alabi oh, Alabi eh.
Ló ń ṣe Jamiu báyìí. Wọ́n ṣe ń pa èmi náà, ebi ṣe ń pa mí. Ah, ebi ń pa mí o, ẹni tí ò gbọ́ láwọn ń gbójà rè. Jàmọ́, ó pẹ́ náà, ló ṣẹlẹ̀?
Abdulaziz. Ah, Mo má gbóná.
Sọ̀rọ̀ ẹ̀dá.
Ah, ìmọ̀ adé big fucking page. Ebi pa.
Irọ́.
Nonsense, mo ti ra tèmi, ti bọ́ sí kọ́nà kan. Mo ti jẹ́, mo ti débi báyìí.
Mo kọ́ ẹ Ojú ti mọ̀ yá ọ̀ṣọ́jọ́ fún ẹ.
Ó dà bẹ́ẹ̀.
Mo kọ́ ẹ kí ni ọmọ ọdún sáré.
Tí a bá kọ́ ọmọ iṣẹ́ tí ó tó lẹ̀ tó wá mọ̀ jù yàn lọ, èèyàn máa ń fi proud ni.
Díẹ̀ náà máa jẹ.
Ẹ díẹ̀.
Àánú ń pa ẹyin o.
Ah, ọ̀tẹ̀ mi mo kó jẹ rush rush ni.
Ata wíwẹ́ lélẹ̀ o.
Ọ̀ o ti ẹ̀rí kan òṣọ pé lọ́sàn-án àwẹ̀. Ọbẹ̀ yẹn gan ta díẹ̀.
Ó ta ó tọ́jú wa òkè ó wọ̀. Wo omi tó wá rà ló fi bàjẹ́ jà ẹ̀. Mo bá ti ra mìíràn sí ni.
Ah, mineral kẹ̀ lọ́sàn-án àwẹ̀ tó bá mú wàá máa gùfẹ́. Tó bá yẹ tí ń gùfẹ́, wọ́n máa mọ̀ pé ṣe mọ̀ nǹkan tó lọ́sàn-án àwẹ̀ ni.
Fìyẹn lẹ̀, olómi ọsàn pupa yẹn ló máa rà. Òun ò lè ra dúdú. Dúdú gas one bẹ́ẹ̀.
Ẹkùn o ti pẹ́ lẹ́nu kíní yìí gan.
Jàmó jàmó.
Abdulaziz.
Ọ̀rẹ́ kọ́, àwẹ̀ gbogbo mi.
Gan èmi náà rí. Nítorí pé òun kó kíní ẹ̀jẹ̀ ṣọ́ọ̀ṣì ni.
Kò lè yó mi.
Mo mọ̀, mo mọ̀.
Mo sáré rọ̀ṣẹ̀.
Ó yá, yá, yá.
Lẹ́kṣọ̀ àlùwàjù káàtì débẹ̀ o.
Ah, òótọ́ ni ó, Aluajuj. Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, ó yá yá.
Wá tó wá lè débẹ̀, má yẹ kí àmì ẹ̀ pọ̀ jù, kọ́ má tètè kọ́ má ka ẹ̀ o.
Mo máa rọ kalẹ̀.
Òun ló máa ń dákẹ́ ni.
Ẹkùn.
Mo ní ọ̀sà, mo ní ọ̀sà.
Àfọ àṣìṣe.
Allahu Akbar.
Mo ní ọ̀sà.
Ìṣàgbé ìwọ̀n dé látàbọ̀.
Allahu Akbar. Ẹ̀yin àgbàlagbà, tí àwọn ọmọ tẹ́ ẹ bí bá wá ń ṣe báyìí, kí lẹ fẹ́ sọ? Èyí tẹ́ ẹ ṣe yóò kù díẹ̀ ká, kódà ó burú jáì. Ṣé rí ààwẹ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run pè ó tún wá fi condition sí. Ó ní tí ẹ bá wà ní àìlera, tí ẹ mọ̀ wípé ẹ lè gba ààwẹ̀ lásìkò náà pẹ̀lú àìlera yìí, ẹ fi ààwẹ̀ lẹ̀ náà. Tẹ́ bá wà nírìn àjò, ẹ fi ààwẹ̀ lẹ̀ náà. Tẹ́ wọ́n gba ìrìn àjò tí mo wà yìí o, tí n bá gbà ààwẹ̀ ó máa nira o. Tẹ́ bá darí ìrìn àjò, ẹ sì gbà ààwẹ̀ yẹn padà. Tá bá róbìnrin tó wà nínú oyún tó nílò láti máa lo àwọn oògùn kan, kó fà ààwẹ̀ lẹ̀. Àwọn àgbàlagbà tí wọ́n gbọ́dọ̀ máa jẹun lóòrèkóòrè, kò pọn dandan kí wọ́n gbà ààwẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá já sí pé ẹ ti fọ́ sí kan náà àwọn kàtígórì yìí, kò pọn dandan kẹ́ ẹ gba ààwẹ̀. Tẹ́ wá sọ̀rọ̀ ayé di mùsùlùmí onísọlẹ́nu, ẹ ń sọ Ìsìláàmù lẹ́nu ilé ìtẹ́ ń ṣe yìí, àdúró yín ń gbà ààwẹ̀, ẹ̀ tún ń jà. Tó bá jẹ́ pé àwọn ọmọ yìí ni wọ́n ṣe, kí lẹ́gbẹ̀ẹ́ ìtẹ̀sí yóò dá o. Àsìkò tá a wà yìí, oòrùn tó kù lókè yìí ó táṣọ gbẹ o. Ẹ ronú pìwàdà, kẹ́ ẹ túbá, ẹ tọrọ àforíjì, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí gbà àwẹ̀ yẹn padà, kẹ́ ẹ máa wá gbà bí òfin. Ẹ fi àsìkò yìí kẹ́ ẹ fi tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run. Tí àwẹ̀ bá wá parí, gbogbo eléyìí tẹ́ ẹ dí, kẹ́ ẹ dá padà. Ẹ tọrọ àforíjì lọ́pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ni o. Fún tẹ́ ṣe ìburú ó burú gan ni o. Subhanallah, Ọlọ́run foríjì yín o, yóò foríjì àwa náà o. Kò sẹ́ni tó mọ́, Ọlọ́run nìkan lọ́ba tó mọ́. Ọlọ́run kò foríjì wa o.
Wetin your power no reach, you go dey talk say you fit do. Alabi.